Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣé ká fi dúpẹ́ lọ́jọ́ ìní wípé àdúpẹ́ pé adájọ́ èyí ó bọ́ sí adájọ́ èyí ó ṣeé ṣe adájọ́ èyí dára lọ́wọ́ kí agbára Ọlọ́run wa gbogbo nǹkan tá a fẹ́ lórí wa máa ṣe fún wa. Mo kí gbogbo yín o. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh. Praise the Lord. Hallelujah. Thank you very much, ladies and gentlemen. I love you.
She's going far, far.
Ẹ káàsán, ẹ ṣé o.
Ẹ káàsán, sir.
Ẹ káàsán.
Yes, sir.
Good afternoon, ẹ ṣé.
Yes, sir. Ah.
Ẹ káàsán o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.